A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko àti lẹ́yìn odi, ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for all the bad leaders, aka Alógúnmàṣíkà Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé ẹ ní orí ìkànnì wa níbí báyìí, ibi la ti ń sojú abẹ níkò, ibi la ti ń ṣí aṣọ lójú eégún. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa ká lọ. Ọ̀rọ̀ wa ò ní pọ̀ ní èní yìí, nítorí wípé àwọn nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ kò kì í ṣe àwọn nǹkan tó jẹ́ wípé ó jẹ́ bàbàrà bàbàrà sì tún ní, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń pè mí masbi ẹ igbá àwo. Mo wá fẹ́ ṣe clarification fún yín sí lẹ́ẹ̀kan sí, nítorí wípé àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lè níyì tí ó jẹ̀jẹ̀ kó máa ṣẹlẹ̀ lóde ìní, nítorí pé kí ni, ilẹ̀ Yorùbá ti dàgbà kọjá ibi tá a máa treat bí ọmọ àgbé káàkiri. Ní èní yìí, àkàmàdọ́dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà, kábíyèsí o, Ọ̀rìnkílẹ̀ mìtìtì, ọba Ẹnìtàn Ògúnwùsì, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba, kọ́ba sì ṣe normal. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù. Bàbá, ẹ tẹ̀yẹ kí n sì kọ́kọ́ fi ti bàbá wa Ọ̀nìrìṣà sílẹ̀. A máa ń sọ fún ẹ̀yin èèyàn wa wípé ẹ má máa jẹ́ ká máa ṣe àbòsí, àbòsí ò lérè. Tọ́pọ̀lọpọ̀ àwọn òkè nísìn, ẹ̀yin kan ń sọ pé program tẹ́ ń ṣe ó ń dá wàhálà lẹ̀, ó ń ṣe gbákan sílẹ̀. Èmi Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Alógúnmàṣekà, mo láǹfààní láti sọ fún yín wípé program tá à ń ṣe yìí, ah, ó ti tú nǹkan ṣe lọ́pọ̀lọpọ̀, ó ti tú nǹkan ṣe lọ́pọ̀lọpọ̀. As at today, nǹkan táwa ti sọ tipẹ́tipẹ́ wípé ẹ jẹ́ kí ìyá àti bàbá yìí kó jọ ṣe papọ̀, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ nìyá ìgbóòótọ́ dání, ọ̀rọ̀ ti wá kọjá kó jọ ṣe papọ̀ nísìnyí, torí pé bàbá gùn tiẹ̀ nífẹ̀ẹ́ gbà káwọn jọ ṣe mọ́ báyìí, torí pé kí ni, ìyá yìí ó ti hàn gbangba gbangba pé olóṣèlú ló ràn ìyá yìí wá. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ọ̀rọ̀ ìkànnà àwọn bàbá wa nílẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀. Mo máa play voice note tó fi ránṣẹ́ sí wa ká gbé sórí afẹ́fẹ́. Ṣe rí àwa ọmọ Yorùbá, a ò kí ń mọ ìkọ́ tí a ní tábà tí pàdánù ẹ̀. Lágbára Ọlọ́run, èmi àti yín a ní pàdánù nǹkan tó da nínú ayé wa kí a tó mẹni tó da sí wa. Ah! Mo gbọ́ voice note tí bàbá wa yìí ṣe, mo wò pé ẹ́ ìyẹn ni pé bàbá wa yìí lè sọ̀rọ̀ báyìí. Àwọn bàbá tó pé wọn kì í fẹ́ jẹ́ kí nǹkan bàjẹ́, wọn ò sọ̀rọ̀ bàjẹ́ o. Ṣùgbọ́n ìwọ tó bá lọ́pọlọ, tó gbọ́n nínú, tó gbọ́n níta, tó bá gbọ́ àwọn voice note yìí, wàá mọ̀ wípé ah, Dúpẹ́ Onítìrí ti bà nǹkan jẹ́ gan. Dúpẹ́ ti bà nǹkan jẹ́ débi wípé ah, ó ti bàjẹ́ kọjá be careful. Ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó fún wa láwọn àgbà tó gbó lẹ́nu, tó gbó lọ́kàn, tó gbó láyà. Ọlọ́run fún wa láwọn àgbààgbà tó jẹ́ wípé ọgbọ́n nínú wọn, gbọ́n níta. Ọlọ́run sì fún wa láwọn àgbààgbà tó jẹ́ wípé wọ́n lọ́gbọ́n, wọ́n nímọ̀, wọ́n lóye. Ṣe mọ̀ pé ọgbọ́n, ìmọ̀, òye, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta, nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run wá jẹ́ kí gbogbo ẹ̀ pé sọ́dọ̀ àwọn olórí tiwa nílẹ̀ Yorùbá ń bí. Ó tó ọpẹ́. Ọgbọ́n, ìmọ̀, òye tí Ọlọ́run wá fún àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá yìí, òun wá làwọn bàbá yìí fi wá ń darí wa títí di irú ọjọ́ ìní yìí. Torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn bàbá yìí àti wọ́n á ti pàṣẹ nǹkan tí ò dá síta, gbogbo ọmọ Yorùbá sì máa tẹ̀lé. Ṣùgbọ́n wọ́n ń fi ọgbọ́n gbọ́n tó o, torí pé kí ni wọ́n ní kíkókó ìkókó ń ṣe àkọ́kọ́ jẹ àjẹ́. Àjẹ́ tó ti dàgbà, tó ti léyìn láyà, kàtí mu ẹjọ́ mọ́ kókó lè jẹ́ kọ̀ọ̀kan wájú ẹ̀.
Káwọn bàbá wa yìí, wọ́n ti ní ìrírí, wọ́n ti rìn jìnnà, wọ́n ti nímọ̀ kún ìmọ̀, wọ́n ti wà láwùjọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí bí báyìí. Kò kí ṣe Yorùbá Nation Movement yìí nìkan ni àwùjọ táwọn bàbá wa Chief, àwọn bàbá wa Dr. Chief Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, já wọn láyà of Yorùbá land, ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá, general actor gbogbo ilẹ̀ Yorùbá. Kò sọ́mọ̀nà, kò sọ́mọ̀nà, kò sí kíni, kò sọ́mọ̀nà táńjọ́ máa kó wá pápájọ máa kó yányán. Kò sọ́mọ náà kàfọ́mọ tó bá fẹ́ jọṣẹ. General actor gbogbo ilẹ̀ Yorùbá, kó máa pọ̀ létí anybody, ẹ kó máa pọ̀ létí yín, kó máa pọ̀ létí ẹ̀yin tẹ forí sílẹ̀, tẹ wá ń dé fìlà sí dodo. Wèrè ń ṣe yín, wèrè ṣe kí ni, wèrè ń já yín jẹ. Tí bá ti wá play voice note yìí tán, màá kángára mi, màá sì máa bá tèmi lọ, nítorí pé ẹ̀yin èèyàn wa, ẹ nífẹ̀ẹ́ òtítọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa lè Yorùbá, tó bá rí òtítọ́ ọ̀rọ̀ báyìí, wọ́n á sì máa wọnú gbó lọ, wọ́n á máa fìtìjú kárùn pé kí ni ká ti gbọ́ pé bí mo sọ báyìí, pé kí ni ká ti gbọ́ ọ̀rọ̀ bàbá wa yẹn. Mo dẹ̀ gbọ́ voice note yẹn báyìí, ẹ̀rù Ọlọ́run dẹ̀ bà mí. Mo rò pé yes, àwọn àgbà tó gbó lẹ́nu tí wọ́n gbó lọ́kàn rèé. Ó lójú àgbààgbà nílẹ̀ Yorùbá tó lè ṣerúkọ tí bàbá wa Òwò Ṣàṣà ṣe yìí. Ó lójú àgbàlagbà bẹ́ẹ̀, mo sọ fún yín. Wọ́n dúró tán nígbà tó jogún lé, wọ́n dúró. Nígbà tó jogún tún wá lọlẹ̀, bàbá tún dúró tán. Bàbá ò látán ọ̀ṣẹ̀ṣẹ̀ kan nílé, ẹsẹ̀ kan níta. Àìmọye àwọn àgbàlagbà tí a mọ̀ tó jẹ́ wípé ẹsẹ̀ kan lé, ẹsẹ̀ kan ta ni wọ́n. Irú wọn ni irú àwọn bàbá bẹ́ẹ̀ ni bàbá Adéníran, ẹsẹ̀ kan lé, ẹsẹ̀ kan níta, wọ́n la tán. Àwa sọ̀rọ̀ ń bí ká tó kúrò meeting, kọ̀rọ̀ ti dé Nàìjíríà, kọ̀rọ̀ ti dé Dubai, kọ̀rọ̀ ti dé US, kó ti dé London. Before we know, ká tó parí meeting, kọ̀rọ̀ ti dórí program ṣó yẹ kó ya wèrè, Black Goat ẹsẹ̀ntẹ́rìà, pẹ̀lú gbogbo àwọn wèrè tí wọ́n jọ ń tọra wọn. Ẹ ti gbàgbé bọ́mọdé yẹn mọ́ ṣe bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká gbà fún ẹni tọ́lọ́run bá fi síwájú. Tẹ bá gbọ́ voice note bàbá yìí nísìn, ẹ máa mọ̀ wípé àfi kéèyàn gbà fún ẹni tọ́lọ́run bá gbé sípò. Ah! Ipò olórí ò ṣe fowó rà. Tó bá fowó rà, ó kàn máa wà lórí àga yẹn ni, ò ní sí nípò olórí. Ó dàbí kó sọ pé òun rèé, ẹ̀mí ẹ̀ rèé, ọ̀tọ̀ lára, ọ̀tọ̀ lẹ̀mí. Ipò yẹn gógógógó lẹ̀mí, àga yẹn ní ara. You can only possess the seat, you cannot possess the position. Eh? Ó dàbí àwọn ọba tá à ń jẹ nísìnyí nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé ọba kí ewúrẹ́ má jẹlé ni wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn. Kò ń ṣe gbogbo wọn o, káwọn ọba gidi wà nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé torí àwọn ọba tí wọ́n jù wọ́n lọ, tí wọ́n ti wà lórí ìkọ́ tó débẹ̀, torí àwọn ọba tó jẹ́ wípé ìjẹkújẹ ti ba ayé wọn jẹ́, tó jẹ́ wípé tó bá náwó sí Yorùbá Nation, ara àwọn olórí burúkú ọba bẹ́ẹ̀ ká àwọn ló máa lọ ṣàkóbá àwọn ọba gidi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó jẹ́ wípé ìgbà tá à ń ṣe awareness, wọ́n fún wa ní backup tán pé kò sí kankan, títí kọ́ àwọn baálẹ̀ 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 baálẹ̀, títí kọ́ àwọn mọ́gàjí ìlú tó dúró tán pé kò sí kankan, ẹ̀yàn ọmọ wa, ẹ máa ṣe lọ, a lè tẹ̀lé yín, ṣùgbọ́n a wà pẹ̀lú yín. Wọ́n dẹ̀ sì wà pẹ̀lú wa dọ̀la. Wọ́n yàtọ̀ sáwọn àgbààgbà tó jẹ́ wípé alábọ̀dé ni wọ́n, oníjẹkújẹ ni wọ́n, alákùnjẹ ni wọ́n. Àwọn àgbààgbà kó wà nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé tó bá yá, ọ̀nílẹ̀ fúnra wọn á máa jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ṣìṣe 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 sì ló ń béwúrẹ́ tó fi ń bá ìyá ẹ̀sùn. Ṣìṣe ṣìṣe wà tó bẹ̀rẹ̀ sí ní máa dé bá àwọn olórí wa nílẹ̀ Yorùbá tí wọ́n kọ̀ tó sọ pé àfikọ́ ọmọ Yorùbá kú sóko ẹrú. Torí tí ó bá rí bẹ́ẹ̀, ọba tí ó bá sọ pé òun fẹ́ jẹ́ kọ́ ọmọ Yorùbá kú sóko ẹrú, kò sọba tó máa pè pé ó yá, Yorùbá Nation yá, tó máa sọ pé rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa gan nílẹ̀ Yorùbá, wọn ò mọ̀ túmọ̀ oyè tí wọ́n jẹ, wọn ò mọ̀ túmọ̀ ipò tó wà. Kò dẹ̀ lè dùn mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ta ní nílẹ̀ Yorùbá, ọba olóṣèlú ni wọ́n. They are political crowned king, they are not ancestral crowned king. Ìyàtọ̀ wà láàrin ẹni tó lóṣèlú ni ẹ bá wa fi jẹ nǹkan báyìí àtẹni táwọn alálẹ̀ mú. Ìyàtọ̀ wà bẹ́ẹ̀. Ah, Síjú Adé bàbá, kábíyèsí o, kábíyèsí o. Mi sọ pé ọba kò ń sọba ancestral o, ṣùgbọ́n kó máa rókìnú everybody. Mo máa play voice note kan fún wa nísìn. Tí bá ti play voice note yẹn, kémi àti yín ká wá jọ gbé yẹ̀wò, ṣó tọ́, ṣé kò tọ́, ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀, ṣé kò jẹ́ kó rí bẹ́ẹ̀, a máa wá jọ sọ. Ah! Bàbá òwò ṣàṣà, ẹ pẹ́ fún wa, gbogbo atọ́ yín bàbá mi. Ah! Káwọn àgbààgbà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ti wò pé bàbá ò lè sọ̀rọ̀ mọ́. Bàbá tún jáde lọ́nà àrà, wọ́n jáde lọ́nà tó yàtọ̀. Ká dáa fún yín láyé. Kò sẹ́yìn tẹ̀ ń wò mí o. Ìyẹn àwọn olórí burúkú káwọn aláàkùn jẹ là ń bá wí, tọ́la tán tọ́kọ̀dì sínú ilé, tí wọ́n dúró síta, tọ́kọ̀dì sínú ilé, tó ń yàgbẹ́ sínú ilé, àwọn là ń bá wí.
Bí ẹ bá ti ń gbóhùn mi jẹ́.
Ṣé ń gbọ́ o? Ohùn bàbá já gerege. Kí lẹ fi ń ṣeré bí orí ọká yìí? Á jẹjẹjẹjẹjẹ.
Aṣojú ẹgbẹ́ àpapọ̀ Yorùbá.
Ṣé ń gbọ́?
Aṣojú ẹgbẹ́ àpapọ̀ Yorùbá àti gbogbo ẹ̀yin akíkanjú àpapọ̀ akíkanjú ọmọ Yorùbá jákèjádò tilé Gbogbo.
Báwa. àgbáyé. Ṣé ń gbọ́?
Mo kí gbogbo wa pa kó ojúmọ́ o.
Àwa náà kí yín, bàbá.
Lẹ́nu kí bí ẹ bá ti ń gbóhùn mi jákèjádò àgbáńlá ayé, a kó ojúmọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ mi ṣe máa wí màmá pé ìgbàkigbà yá a bá rí ni òun náà rè àwòrán ẹni, a kó ojúmọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ó tọ́jọ́ 3.
Bẹ́ẹ̀ ni.
Àti ráwọn ìránṣẹ́ wá pé a kò dẹ̀ gbóhùn bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ibiṣẹ́ àwòrán ṣàṣà padà gbà n kò burúkú rébi kan mo wà létí gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Mo tún wọlé dé lẹ́nu.
Bàbá wọlé dé bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ti lé koko, kí gbogbo yín tẹ́tí kábàjọ máa gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Síwájú ọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ìyá mi, ẹni orí yọ ó dilé. Ẹni orí yọ ó dilé.
Ẹni orí yóò dilé.
Ìyí májàsọ̀ lágbà alẹ́ nìbàdàn.
Ṣé ń gbọ́?
Àti gbogbo àwọn ìyá onítìrí fi irọ́ ayérayé kó mọ́ àhámọ́ ìjọba. Májàsọ̀ lágbà wọ̀ ẹ bílẹ̀ ayé ṣe rí lẹ́rẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ibi àbá ti rí máa pa.
Ibẹ̀ ni màá
Ibẹ̀ náírà tí rí máa gbà á lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ibi ọ̀tọ̀ nìjẹ́ tọ́ níjẹ́ bá dẹ̀ ti wà. Àfi kí ọ̀gbà nílẹ̀ gbà nílẹ̀.
Ṣe gbọ́rọ̀ tí bàbá ìsọ ń bẹ̀ yẹn? Mi ìmọ̀ bó yẹ̀yìn tẹ̀ ń wò wá kíyèsí. Bàbá ní ibi tí máa pa wà, ibẹ̀ ni máa gbà ẹ́ wà. Ṣé mọ̀ pé case táwọn ará bíi ń face, treason case ni, wọ́n sì máa ń pa ẹni tó bá wà guilty ni. Bàbá mi ṣe Sunday Igboho wá ní láéláé wọn ò ní pa yín. Mo mọ̀ pé kò yé yín ni, tó bá yá yé yín. Bàbá dẹ̀ dìde, ẹjá máa bàbọ̀.
Kí gbogbo yín tẹ́tí kábàjọ máa gbọ́. Síwájú ọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ìyá mi, ẹni orí yọ ó dilé.
Bẹ́ẹ̀ ni.
Ẹni orí yọ ó dilé.
Ó di ilé, ó dìgbẹ́.
Ìyí májàsọ̀ lágbà alẹ́ nìbàdàn àti gbogbo àwọn ìyá onítìrí fi irọ́ ayérayé kó mọ́ àhámọ́ ìjọba. Májàsọ̀ lágbà wọ̀ ẹ bílẹ̀ ayé ṣe rí lẹ́rẹ́ yẹn. Ibi àbá ti rí máa pa. Ibẹ̀ náírà tí rí máa gbà á lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ibi ọ̀tọ̀ nìjẹ́ tọ́ níjẹ́ bá dẹ̀ ti wà.
Bẹ́ẹ̀ ni.
Àfi kí ọ̀gbà nílẹ̀ gbà nílẹ̀ ní ẹ̀dẹ̀ máa wà ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àkí kó oríire o, ajá eré gbó ẹkùn Ó bọ̀ láyọ̀.
Bẹ́ẹ̀ ni.
A kú oríire o.
Ọlá Ọlọ́run la Májàsọ́lá Ìgbòho.
Àmọ́ ṣá, bàbá Èkìtì ó lanu kótó.
Bẹ́ẹ̀ ni.
Orin Ebenezer Obey ó bọ́ sí lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Yí òtítọ́ rẹ̀ máa lékè irọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí Májàsọ́lá àtàkíntóyè Professor Májèwà padà.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Èkìtì, ẹ àti ẹ̀dùnkọ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ń gba Obey bá túbọ̀ dàgbàdàgbà, tó bá gbéṣẹ̀, tó bá relé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ará Èkìtì, ẹ̀rẹ̀dẹ̀ máa jogún, ẹ̀rẹ̀dẹ̀ fẹ́ jogún Miliki series. Obey Commander Miliki system. Àwọn ará Ẹ̀gbá kò ní gbà.
A nígbà.
Àwa náà ti wá practice.
Bẹ́ẹ̀ ni.
Toró yẹ kí bàbá Èkìtì kẹ́ ẹ̀ túbọ̀ wá practice dáadáa.
Báwa.
Ẹ gbìyànjú orí Obey, ṣùgbọ́n ó kù díẹ̀, ẹ túbọ̀ wá sí practice.
Bẹ́ẹ̀ ni.
Orin yẹn mi máa wá kọ rèé fún Májàsọ́lá àti Professor Banji Akíntóyè. Májàsọ́lá, bàbá ló rán ẹ wá kó wá jìjàgbara tiwa. Gbogbo abínú ẹni o, ẹ jẹ́ lọ dákẹ́ pẹ́m pẹ́m.
Pẹ́m.
Bàbá ló rán ẹ wá, Májàsọ́lá, kó wá jìjàgbara fún wa. Gbogbo abínú ẹni o, ẹ jẹ́ lọ dákẹ́ sẹ́msẹ́m.
Sẹ́msẹ́m.
Professor Akíntóyè, bàbá ló rán yín wá kẹ́ wá jìjà òmìnira fún wa.
Ẹ bá wa Comment section.
Gbogbo àwọn abínú ẹni o, ẹ jẹ́ kó lọ dákẹ́ pẹ́m pẹ́m. Bàbá ló rán yín wá kẹ́ wá jìjà òmìnira fún wa. Gbogbo abínú ẹni o, kó lọ dákẹ́ jẹ́jẹ́. CSI, bàbá ló rán ẹ wá kó wá jìjà òmìnira fún wa. Gbogbo abínú ẹni o, kó lọ dákẹ́ sẹ́m sẹ́m. Bàbá ló rán ẹ wá, májà, kó wá jìjà òmìnira fún wa. Gbogbo abínú ẹni o, kó lọ dákẹ́ sẹ́m sẹ́m. Òbí tó tẹ̀síwájú, ó pé Jésù Kristi nígbà tó ń bẹ láàyè, wọ́n purọ́ mọ́, wọ́n ṣèké mọ́, wọ́n purọ́ mọ́ lójúkorojú, wọ́n ló ní kó má sọ owó orí mọ́, àmọ́ síbẹ̀síbẹ̀ tí bàbá láṣẹ, Májàsọ́lá, aṣíwájú ogun wa, nígbà tó ń jagun ẹ̀ tógun ń jó lọ́wọ́, wọ́n purọ́ mọ́, wọ́n ṣèké mọ́, wọ́n ló ná wọn lówó, wọ́n ní ṣe ló ń purọ́, wọ́n ní kò lóògùn rárá. Àmọ́ síbẹ̀síbẹ̀ tí bàbá láṣẹ, àdàbà ọ̀run sọ̀kalẹ̀ wá o, wálé wálé wálé, mo bọ̀ wálé. Ọ̀rọ̀ mi dá lọ́rọ̀ gbogbo ẹ̀yin ìgbéró dání, gbogbo ẹ̀yin oníjèǹje.
Bẹ́ẹ̀ ni.
Àṣírí irọ́ tún po.
Po.
Àṣírí irọ́ tú. A ti sọ adébírọ́ bá lọ lógún ọdún jọ́kànlẹ̀ lòtítọ́ máa bá a.
Bá wa.
Gbogbo ẹ̀yin onímùtùmùtẹ̀, kẹ́ ẹ lọ dákẹ́ pẹ́m pẹ́m.
Pẹ́m.
Ọlọ́run ẹ̀rọ Májàsọ́lá wá. Gbogbo ọ̀rọ̀ yẹn pamọ́, ẹ fi ṣe. Gbogbo èpè yẹn gbéṣẹ́, ẹ fi ṣe. Ó hùwà bí Jésù Olùgbàlà aráyé.
Bẹ́ẹ̀ ni.
Ohun Májàsọ́lá ṣe tayọ gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ nìyẹn.
Ṣé mọ̀ kí mo máa ń sọ fún yín, mo ná Ọlọ́run ló gbé Májàsọ́lá dìde. Bàbá náà ti yìí tí play voice note yẹn tán o, kẹ́ má bínú pé mo interact, but I just have to interject to a copyright. Kàṣírí tó wà bẹ́ẹ̀ ni mo sọ fún yín yẹn. Mo ní láti sọ̀rọ̀ lé torí pé èèyàn kan ló ní voice note yẹn, kò ń ṣèmi ni mo ní. So I don't know how many people tó máa ti lò kémi náà tó lò. So for the sake of claiming it, I got to talk on it. That is just the taxes. Ṣe rí, mo ti sọ, mo ní Ọlọ́run ló gbólóyè dìde. Nǹkan ọ̀pọ̀lọpọ̀ wa náà mọ̀ o, ṣùgbọ́n à ń ṣàgídí.
Ọ̀rọ̀ mi dá lọ́rọ̀ gbogbo ẹ̀yin ìgbéró dání, gbogbo ẹ̀yin oníjèǹje. Àṣírí irọ́ tún po.
Ó tún po.
Àṣírí irọ́ tú.
Bẹ́ẹ̀ ni.
A ti sọ adébírọ́ bá lọ lógún ọdún jọ́kànlẹ̀ lòtítọ́ máa bá a. Gbogbo ẹ̀yin onímùtùmùtẹ̀, kẹ́ ẹ lọ dákẹ́ pẹ́m pẹ́m.
Pẹ́m.
Ọlọ́run ẹ̀rọ Májàsọ́lá wá. Gbogbo ọ̀rọ̀ yẹn pamọ́, ẹ fi ṣe. Gbogbo èpè yẹn gbéṣẹ́, ẹ fi ṣe. Ó hùwà bí Jésù Olùgbàlà aráyé. Ohun Májàsọ́lá ṣe tayọ gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ nìyẹn. Májàsọ́lá ó hùwà bí Jésù Kristo Olùgbàlà. Yìí bàbá jọ dáríjì wọn, àwọn olórí kórí, nítorí pé ń sọ kò mọ ohun tí wọ́n ń ṣe.
Ṣé ń gbọ́?
Ẹ Májàsọ́lá dáríjì yín, ó mọ̀ pálá ìmọ̀kànrẹ́ yẹn yín dàdà gọ́nyẹ̀ yóò pòlù. Ẹ̀yin aláìkò mọ ohun tẹ́ ń ṣe. Gbogbo ẹ̀yin ọ̀tọ́nijẹ́ tọ́nijẹ́. Àṣírí irọ́ tú pátápátá po.
Ó tún po.
Àṣírí irọ́ tú.
Ó tún po.
Gbogbo ẹ̀yin ọmọ ọ̀yà kan fọ́. Torí kan fọ́ rẹ̀ ìyá yín, ìyá onígèǹjẹ, ìyá òkùrọ̀.
Ìyá tí wọ́n tàbí.
Ìyá tó wá ba ohun tó dáa jẹ́. Occupy, occupy, occupy. Ó kó gbogbo ọmọ Yorùbá, àwọn tí kò mọ, àwọn tí kò mọ̀kànmọ̀kàn, ó kó wọn sí yọ́yọ́.
Tó dá nǹkan mọ̀.
Àwọn ẹ̀lẹ́kẹ̀dẹ́ ni ọ ò lè jókòó kọ́ ronú wọn, kọ́ pàrọ̀ kọ́ pọ̀dọ̀ fínú wọn pé ohun tí ìyá yìí wí ní ọ̀rọ̀ wèrè, òótọ́ ni àbírọ́? Wọ́n ń parọ́ fún yín, ẹnu wọn ń dùn, ẹ̀dẹ̀ dìdìrì títí. Gbogbo ẹ̀yẹ bí adìdìrì káyé, ẹ̀dẹ̀ ń tẹ̀lé rọ́. Ó dájọ́ yín lójú báyìí o.
Adẹ̀ sọ.
Ó dájọ́ yín lójú pátápátá kó ẹ padà lẹ́yìn irọ́.
Ẹ padà lẹ́yìn irọ́.
Ẹ padà kúrò lẹ́yìn ọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ ni, tẹ́ḿbẹ́lẹ́.
Ìjọba rè rán ya yín wá pé kó wá ba iṣẹ́ Májàsọ́lá jẹ́.
Ṣe gbọ́ kan ṣé mo jọba sọ ń bẹ̀? Bàbá ní bàbá gan confirm ẹ̀ pé ìjọba rere rán ya yín wá. Àwa tájọ́ mọ ilẹ̀ Yorùbá a ti sọ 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 sọ, bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín rí wa nírí ń pé eléyìí onífẹ̀ẹ́ ìyá Onítìrí ni, eléyìí fẹ́ wá bàjẹ́ tí ìyá Onítìrí ṣe jẹ́ ni, ìyá Onítìrí bá wa lẹ́nu ẹ̀ ni. So àwa ò ní fẹ́ jẹ́ kí iṣẹ́ wa bàjẹ́. Òun ló ṣokùnfà báwa ṣe sọ fún gbogbo ọmọ Yorùbá wípé kó padà lẹ́yìn ìyá Onítìrí. Ọ̀rọ̀ kan lọ́run tún wá ṣe, gbogbo ala mọ̀ pé bàbá Àwòrò Ṣàṣà wọn ò ní sọ nǹkan tí wọ́n lè defend. Bàbá Àwòrò Ṣàṣà ò ní kí bàbá Àwòrò Ṣàṣà tó sọ ọ̀rọ̀ yẹn, ó dá mi lójú pé bàbá ti máa gbé fájọ̀lẹ̀ yí wàjà, wọ́n á ti da mẹ́rin, wọ́n á ti da 16, wọ́n á ti bi gbogbo àwọn onílẹ̀, wọ́n á ti rí dájúdájú pérépéré pé ìyá yìí ìjọba ríran wá. Ẹ ṣáà wò.
Yé ẹ̀dẹ̀ ń tẹ̀lé rọ́. Ó dájọ́ yín lójú báyìí o.
Bẹ́ẹ̀ ni.
Ó dájọ́ yín lójú pátápátá kó ẹ padà lẹ́yìn irọ́. Ẹ padà kúrò lẹ́yìn ọ̀tẹ̀. Ìjọba rè rán ya yín wá pé kó wá ba iṣẹ́ Májàsọ́lá jẹ́ àti iṣẹ́ bàbá àti iṣẹ́ ìjàgbara Odùduwà.
Ṣèbẹ́ ti gbọ́.
Irọ́ rẹ̀ ìyá yìí ń pa, ẹ̀yìn òponu ẹ̀dẹ̀ tó ń tọ̀ lẹ́yìn. Bí bá tún gbọ́ bẹ́ẹ̀ nìkan bá tún gbẹ́nu nígbèkúgbè pé ìyá kan ń jà fúnra Yorùbá, bàbá kan náà ń jà, máa mọ̀ pé onítọ̀hún ògbólógbò ọ̀bọ̀lágídò.
Bẹ́ẹ̀ ni.
Onítọ̀hún ògbólógbò ìmàdò.
Dàdàbìrì.
Ọ̀bọ̀lágídò.
Bẹ́ẹ̀ ni.
Òun onítọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀bọ Ìnàkì lágídò òun onítọ̀.
Fọwọ́ sí.
Ìyá yìí sì ń jà fúnlẹ̀ Yorùbá.
Ó sú mi.
À ń kì à ń là ẹ̀pẹ́ òmẹ́nikú.
Bẹ́ẹ̀ ni.
À dábàá ọkà àròkò fẹ́ yẹ jẹ. Ẹ̀tún bí wá pé ọkùnrin ní àbòbìnrin. Ńgbà ayé sì ń jáyé, obìnrin kò ṣiṣẹ́ àgbẹ̀, àwọn ọkùnrin rẹ̀ roko.
Bẹ́ẹ̀ ni.
Ẹ inú yín bu ẹ̀rọ ọ̀run sá, ìyá yìí sì ń ṣiṣẹ́ Yorùbá. Iṣẹ́ ẹ̀rọ, iṣẹ́ ẹ̀tọ́, iṣẹ́ èké, iṣẹ́ ète, iṣẹ́ gèǹje, iṣẹ́ ìfúwọ́ká, ìyá kan fọ́.
Iṣẹ́ lórúkọ. Iṣẹ́ àjàntúkà.
Ẹ̀rọ jáwọ́ nídìí ìjò, eré ọmọdé ni. Wọ́n ní pẹ́pẹ́ sí Májàsọ́lá rè lọ́mọ ogun. Wọ́n ti lọ ra uniform, wọ́n ti lọ ra bàtà, wọ́n ti lọ ra kakí. Ẹ ò tiẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní lọ́pọlọ.
Ọlọ́run.
Ẹ ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní lóye ìyẹn, ọ̀rọ̀ yẹn kì í ṣọjọ́ èní. Ó kù bíntí.
Ó kù díẹ̀.
Ìyẹn kù bíntí.
Wàláì.
N kò bàtà délé wá lẹ́nu, ṣùgbọ́n tí adélé sì ń bọ̀ nínú record tó ń bọ̀ lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni.
Bàbá rẹ̀ lọ́ bàjàsọ láwọ́, Ọlọ́run rẹ̀ náà wá ẹ̀yẹ ṣe tánà ẹ̀yẹ jíjẹ.
Ẹgbà fọ́gà yín.
Ẹ̀yẹ fọ̀tẹ̀ bá ń tó dáa jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọn Ọlọ́run kò pè kẹ́ ẹ jẹ́ láyé. Ọlọ́run kò kọ́ iyì mọ́ yín látọ̀run. Ẹ̀dẹ́lé ayé ẹ fẹ́ gba yìí ọ̀tọ̀ àpàpàǹdodo bísẹ̀ tí máa kó.
Bíṣẹ́ tí
Bàbá rẹ̀ lọ́ bàjàsọ láwà. Bẹ́ẹ̀ ṣe purọ́ mọ́ Jésù Kristi kẹ́ tó kàn má gbélébù. Gbogbo ọ̀rọ̀ ìṣe ò ti pamọ́ Májàsọ́lá. Gbogbo ọ̀rọ̀ yìí sí ẹ kò ti pamọ́. Ó jalè, ó jówó, ó gbowó, ó ṣe gbá. Ẹ pé ìyá ń gbèwé dání, ìwé orí burúkú sí ìyá ń gbé dání.
Ìyá ń gbèwé dání, ìyá òpùrọ̀, ìyá òṣì, ìyá bàtẹnijẹ́.
Ká ní ìyá wèrè.
Ó gbèwé dání, ó lọ bóṣù 6, ó ti lé lóṣù 6. Ìyẹn ti pẹ́ ti dìklẹ́ alẹ́ Yorùbá. Wọ́n tún sì fòkúta fọ́ ilẹ̀ pọ̀. Ìyá ń dẹ̀ gbèwé dání. Ẹ pọ́dún, ẹ pọ̀jà, gbogbo ìlà afọ́fun gbẹ̀mú. Ìyá yìí kò gbọ́n kó dání tó kọjá irọ́. Àṣírí rẹ̀ dẹ̀ tú báyìí. Bẹ́ẹ̀ mi ṣe máa wí, ká tó kí mi ká tó yí ló dàbọ̀ ọjà. On the 29 dé tán. Gbogbo àwọn adélé yìí látàjùlé ọ̀run tó bá parapọ̀ mọ́ ọ̀tàjùlé ayé, kí ẹ wá gba ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ Tinubu ní ọjọ́ inauguration, àdàbọ̀ ní yín, ọjọ́ yẹn ń bọ̀ lọ́nà. A dúpẹ́ lọ́wọ́ ẹni re tó ṣohun re. Májàsọ́lá Balógun tíá.
Tíá tíá.
Mo kí gbogbo ẹ̀yin àpapọ̀ akíkanjú ọmọ Yorùbá pátá tilẹ̀ tó kó. Mo kí gbogbo ẹ̀yin àwòrò ṣàṣà tí mo yún oyún ìgbínú karahun.
Àwa náà
Mo kí gbogbo ẹ̀yin ọmọ ogun Májàsọ́lá pírímù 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 jákèjádò àgbáláyé tẹ́ ẹ ṣòro lẹ́yìn bàbá, tẹ́ ẹ kojú kò ní tì.
Àwa náà ń jẹ́. Òkojú òní tí bàbá.
Tẹ́ ẹ sọ wípé kàkà kékú má jẹ́ sèse àfi ṣàwádà nù.
Kò sí ní tí àwa náà. Bẹ́ẹ̀
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá po. Àṣírí irọ́ tú.
Ó tún po.
Àṣírí irọ́ tú. Onítìrí.
Ó tún po.
Onídìrí.
Onídìrí onígèlè rọ.
Onírọ́ ńlá Ojú olóró rẹ o. Ẹ wò yá ayé ẹni bí, ẹ wò yá òṣìkà tó kọ́ ọmọ Yorùbá sí wàhálà, tó fẹ́ báyé jẹ́ porogodo. Májàsọ́lá máa báṣẹ́ rẹ lọ.
Iṣẹ́ ń tẹ̀síwájú.
Àdàbà ọ̀run sọ̀kalẹ̀ wá o, wáyé wáyé wáyé. Jésù Kristi ńgbà tó ń bẹ láyé, wọ́n purọ́ mọ́ ẹni tó jí òkú dìde, Jésù tó lajú afọ́jú, Jésù tó máa bọ̀rọ̀ lára dá.
Wọ́n parọ́ mọ́.
Wọ́n purọ́ mọ́, wọ́n ṣe èké mọ́, wọ́n purọ́ mọ́ lójú korojú, wọ́n ló ní kó má san owó orí mọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, tí bàbá láṣẹ, Májàsọ́lá, Májàsọ́lá Ìgbòho ṣá tó fẹ́ gbà wá lóko ẹrú, ó wọnú igbó, ó ń bá Fúlàní jà, ó lé Fúlàní pa. Ó lé wọn wọ́n já pa.
Oh yes.
Ó bá sójà jà. Ó lé wọn wọ́n já pa.
Ajé.
Ó bá Buhari jà. Buhari ṣu sára. Ó ní àfi dandan kóun gba ọmọ Yorùbá sílẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, àwọn ẹni ibi wọ́n purọ́ mọ́, wọ́n ṣèké mọ́, wọ́n ló jí wọn lówó, wọ́n ní kò lo oògùn rárá, wọ́n ní irọ́ ló gbé dání. Àmọ́ síbẹ̀síbẹ̀, tí bàbá láṣẹ, àdàbà ọ̀run sọ̀kalẹ̀ sọ̀kalẹ̀ wálé wálé. Bàbá Èkìtì, wá sí practice, wá sílẹ̀ Ẹ̀gbá, káwá kọ́ ẹ ní Miliki series ẹni ọ̀wọ̀ ire o.
So ohun bàbá wa Ayédèrè Tàlàbí lẹ ti gbọ́ yẹn. Ó wá ní voice note kan tí mo tún wá gbọ́. Voice note yìí, mi ì fẹ́ play ẹ̀, torí tí bá play ẹ̀, ó ṣeé ṣe kí n sọ àwọn ọ̀rọ̀ tó máa bí bàbá tó ṣe voice note yìí nínú, nítorí pé mi expect kọ́mọ Yorùbá kan sì máa regard ìyá Onítìrí pé ẹ ń gbó gbèwé dání tí Sunday Igboho kó àwọn pé àwọn kó àwọn ọmọ ogun dání. Ẹ dá padà, ẹ má sọ mọ́, kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Ìyá Onítìrí ò gbé kankan dání bí kò kì í ṣe irọ́. Ìyá Onítìrí ò gbé kankan dání bí kò kì í ṣe bí wọ́n ṣe máa dà nǹkan kìkì tiẹ̀ pílẹ̀ kẹ́ kí o bá fi tí wa gbọ́.
Jẹ́jẹ́ ọmọ ìyá lódì, mo like understanding yẹn straight. Wàláì, bó ṣe rí nìyẹn. Wàláì, wàláì, bó ṣe rí nìyẹn. Òdodo torí olóyè òòṣà kan ní kò dẹ̀ sẹ́dá kan tó lè gbèjà òòṣà. Torí ẹlẹ́dàá tó dá òòṣà àti ẹlẹ́dàá tó òòṣà, wọ́n ti jọ di ẹyọ kan. Àmọ́ àwa Yorùbá àti mọ̀ pé ṣe wà nìyẹn.
Kí ló ṣàlàyé?
Ìṣe wa nù.
Ìṣe wa ní ká má gba bọ́dí àbí? Àwa ìwọ̀n yìí la máa fọlẹ̀ Yorùbá mọ́.
Ẹ tí mọ bó ṣe ń lọ.
Nínú ilé, àìnífẹ̀ẹ́ ara wa dé aráàta la máa ń nífẹ̀ẹ́. Aráàta ti wá kó sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wo láráàta làwọn tí wọ́n jọ dà wá pọ̀. Àwa agbédè ara wa, kò sọ̀rọ̀ tá a lè sọ pátá, yóò tún jọ yẹra wa padà náà ni.
Ṣé ń gbọ́?
Gbogbo wa pátápátá pátápátá, ó tó ṣe náà ẹni àwa thought ní ojú àti ọkàn tí a fi ń bá ìrìn àjò lọ. Ká pé ojú àtọkàn Yorùbá Nation nìkan ní abágbédání ló ṣe gbé dání àlọ́ǹbọ̀ àbá ti gbà gẹ́gẹ́ bí tó sọ. Wàláyà àbá ti gbà, wàláyà àbá ti gbà. Ntí ò tó nǹkan kan mọ́ra wọn, wàláyà bí a ṣe ní lẹ́jọ́ jẹ́ náà nìyẹn tá a fi da gbogbo ẹ̀rú. Ibi olóyè wà, ẹ gbọ́ mi, tí ó ti pàṣẹ fún tó fi pàṣẹ yẹn pẹ̀lú àwọn tọ̀yọ́ ṣe ti wá yẹn, ibo I no case to answer kí ẹ.
Ṣe rí tẹ̀yìn èèyàn wa? Ok, wrong voice note ni mo play yẹn. Ó dàbí mo fẹ́ play ní.
Jẹ́jẹ́ ọmọ ìyá olókè, mo like understanding yẹn straight, wàláì kò sí.
Ṣe rí ẹ̀yin èèyàn wa, kí n má fa ọ̀rọ̀ gùn, kí n sì fọ̀rọ̀ voice note sílẹ̀, kí n bọ́ sórí ọ̀rọ̀ bàbá wa Ọ̀nìrìṣà. Mo ti sọ pé màá mẹ́nu bọ̀rọ̀ wọn bọ̀ torí pé mo rí pé mo ti play voice note tí mo fẹ́ play, so time ti lọ, but màá mẹ́nu, mo máa dẹnu lé ọ̀rọ̀ Ọ̀nìrìṣà kó má dàbí pé bí amúní máa sọ mi wá padà sọ. Kí lọ̀nìrìṣà ṣe? Ó ní fídíò kan tó ń circulate sí. Ó jẹ́ kí n play fídíò yẹn nu live program ìbọ̀ tí n bá play ẹnu record yìí, torí ẹni tó ní fídíò yẹn kó má lọ fi copyright gbé mi, so mi ì ní play ẹ̀. Ṣé rí àwa ọmọ Yorùbá, tó bá yà wá la máa gbára wa lóko ẹrú. Mo ti sọ, mo ní àwọn tí à ń rí, tí a rò pé olórí wa ni wọ́n, tí a rò pé tiwa ló ń ṣe, tí a rò pé àwọn ń bọ́ sípò nítorí àwa tí a jọmọ wọn, àwọn gangan ní ìṣòro ta ní nílẹ̀ Yorùbá. Honestly speaking, ka àwọn olórí wa gangan ní problem ta nílẹ̀ Yorùbá. A ní problem kankan. Ṣe ráwọn tó jẹ́ olórí wa, àwọn gangan ní problem ta ní. Mo fọlọ́run búra fún yín. Bàbá wa Ọ̀jájá, Ọba Ọ̀jájá Ògúnwùsì Ẹnìtàn, ẹ̀ mo rí fídíò wọn kan ní àsìkò yìí, ṣùgbọ́n ó yà mí lẹ́nu. Mo wò ó pé, ah, ṣé ilẹ̀ Yorùbá náà sì la wà ṣá? Ṣé ilẹ̀ Yorùbá sì la wà ṣá? Ṣé ilẹ̀ Yorùbá sì wà ṣá? Ṣé gbọ́ àwọn béèrè yẹn? Ṣé ilẹ̀ Yorùbá la sì wà ṣá? Ṣé ilẹ̀ Yorùbá sì wà ṣá? Ìbéèrè ńlá méjì. Ṣé ilẹ̀ Yorùbá sì wà ṣá? Ṣé ilẹ̀ Yorùbá la wà ṣá? Ẹ jọ̀ọ́, kẹ̀yin ìyá àti bàbá wa, ẹ jọ̀ọ́, ọba wo ni ọba Ọọ̀ni of Ifẹ̀? Tó bá bí èmi gẹ́gẹ́ bí ọmọ kékeré, torí ó tójọ́ 3 tèmi náà délé ayé yìí, ó tójọ́ 3 gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìtàn, tábà tiẹ̀ rí púpọ̀, àwa náà rí wọn bá díẹ̀ nu tọba àná kọba Ògúnwùsì tó jẹ. Ọba Ọọ̀ni Ifẹ̀ ní àtayédáyé kí Nàìjíríà tó dé, ọba Ọọ̀ni Ifẹ̀ àti ọba Aláàfin wọn kì í ṣe ọba tó ń kóyan wọn kéré rárá. Ọba tó lágbára níbi ìṣọ̀pọ̀nà, ọba tẹnu wọn ká gbogbo ilẹ̀ Yorùbá ni. Wọn kì í ṣọba tí ẹnu wọn ká ilẹ̀ Yorùbá. Ọba Ọọ̀ni Ifẹ̀ sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn cancel gbogbo bí wọ́n ṣe ń ṣòro lọ́sàn-án nílẹ̀ Yorùbá, pé kò ní pé kó má sí nǹkan tó ń jẹ́ ọ́n ń ṣòro lọ́sàn-án mọ́. Ìgbà tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, Mo wò pé sáwọn alálẹ̀ ò gba orò ọ̀sán mọ́ ni, torí pé mo believe pé ọba Ọọ̀ni of Ifẹ̀, wọ́n jẹ́ mouthpiece fún àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. So mo wò pé bóyá àwọn alálẹ̀ ni wọ́n ní kó sọ, but mo wà disappointed nígbà tí bàbá wa Ọ̀jájá tó máa padà ṣe àlàyé ìdí tí wọ́n fi ní ká má ṣòro mọ́ nílẹ̀ Yorùbá. Mo wà disappointed. Mo wá rí i pé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, káwọn kolórí, káwọn bàbá ta ní nísìn, tá à ń pè bàbá nísìn, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ló ń tẹ ojú ìṣẹ̀ṣe mọ́lẹ̀. Ìgbà tó máa give reason, wọ́n ní ìdí táwọn ti sọ bẹ́ẹ̀ ni pé ẹ ṣé tí president bá ń bọ̀, ṣàmàsọpá à ń ṣe orò lọ́wọ́ ni? Ah! Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, mo káwọ́ sórí. Kò sí yẹn nìkan ló sọ o. Ṣé tí president bá ń bọ̀ lọ́sàn-án, ṣàmàsọpá à ń ṣòro lọ́wọ́ ni àbí kí ni? Mo wá sọ lọ́kàn mi pé ó dàbí pé kò yé òye ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà táwọn fojú àgbààgbà wò nílẹ̀ Yorùbá yìí, kò yé òye wọn tó. Kí nìdí? Ìdí àtìtúmọ̀ ni wípé tí ó wà nùkọ́ táwa náà ṣe sọ wípé ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa, ilẹ̀ Yorùbá. Sẹ́yìn náà tí wọ́n á ń rí nísìnyí pé tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ́yìn tẹ́ jẹ́ bàbá wa yìí lẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tí ẹ dẹ̀ nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe, tẹ́fẹ̀ẹ́ jẹ́ kí ṣẹ̀ṣe parun, ó wá jẹ́ kẹ́ wá support Yorùbá, kẹ́ support Yorùbá Nation, kẹ́ support Yorùbá Nation, nítorí wípé Yorùbá Nation tá à ń pè fún yìí, tá a bá gbà, ó máa ní ọjọ́. Àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ta ní nílẹ̀ Yorùbá, oníkálukú máa lọ́jọ́. President tó bá gbọ́ pà ń ṣòro, ṣèbí àìsàpọ̀nlé náà ni president máa gbọ́ pọ̀ ń ṣòro nílẹ̀ Yorùbá, ló máa nóun lọ bì kan. Àìbọ̀wọ̀ fàṣà wa ni, ọba Ọ̀jájá, àìbọ̀wọ̀ fúnlẹ̀ Yorùbá ni president máa gbọ́ wípé wọ́n ń ṣòro nílé Ifẹ̀, àwa náà ń fẹ́ gbàbẹ̀ kọjá, torí pé àwa Yorùbá ti tara wa sóko ẹrú ni. Táwa Yorùbá ò bá tara wa sóko ẹrú ni, kò ní dáa fún president. Ọba pàṣẹ pé kó gbé òrò jáde lọ́sàn gangan. Ṣé Buhari ló fẹ́ sọ pé kó má ṣòro yẹn ni, àbí Buhari ló máa fẹ́ sọ pé òun fẹ́ kọjá? Awùlọ wá bòmí tó máa gbà ní ilẹ̀ Yorùbá láwa. Bàbá ọba Onífẹ̀ Ọ̀jájá Ògúnwùsì, ẹ má jẹ́ kó torí yín bàjẹ́, kò torí Síjú Adé bàjẹ́, kò tójú àwọn ọba bẹ́ẹ̀ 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 nílẹ̀ Yorùbá, kò torí wọn bàjẹ́. Bàbá mi wá bú yín, ọmọ Yorùbá lèmi náà. Gbogbo wa sì la gbà pé Ilé Ifẹ̀, gbogbo wa la mọ̀ bí Ilé Ifẹ̀ ṣe jẹ́ nílẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ̀ bí ipò tẹ́ wà, ipò Ọ̀nìrìṣà. Gbogbo wa la mọ̀ ipò tí Ọ̀nìrìṣà wà nílẹ̀ Yorùbá. Aláṣẹ gbogbo ilẹ̀ Yorùbá ní Ọ̀nìrìṣà jẹ́. Kó wá jẹ́ ẹ̀yin lè máa sọ wípé kó má ṣòro mọ́ lọ́sàn-án, pé tí president bá ń kọjá, tó bá ń bọ̀, ṣé bẹ́ẹ̀ náà lẹ ṣé ṣọ́ba ń ṣẹgbẹ́ president ni? Ṣé ọba ṣó ń ṣẹgbẹ́ president? Ọdún 4 péré ni president máa lò. Ọba máa wà ń bẹ́ẹ̀ tó máa fi jáde láyé ni. Ṣèbí ara wí ẹ ẹ kẹ̀ ń bẹ̀rù pé kí ni ká ti gbọ́ pé ta bá ń ṣe ìrànlọ́ tí president bá bọ̀, kọ́ má lọ ní kọ́ yọ yín. Nǹkan tá à ń sọ nìyẹn. Tílẹ̀ Yorùbá bá da, ṣé wọ́n bí aláya Buhari re kó gbọ́ pé wọ́n ń ṣòro lọ́wọ́ nílé Ifẹ̀, kó wá sọ pé pẹ́pẹ́sẹ́ o, àfi kóun kọjá ń bẹ̀? Buhari ò ní dán wò. Tábàgbalẹ̀ Yorùbá tó ta dá dúró, àwọn tó dẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ṣe náà, kò sí pé wọ́n kàwé, wọn ò kú lórí. Ẹ tún sọ statement kan kẹ́ni tó àwọn ọmọ tó ń lọ school, táwọn ọmọ bá ń ṣe exam ńkọ́, tó bá ń ṣe WAEC ńkọ́? Àwọn olówó náà kú lórí. Bí ọ̀pọ̀lọpọ̀ wọn bá tiẹ̀ lọ school, wọ́n láwọn ọmọ tó ń lọ sí school tó kàwé. Kódà ọmọ ọkọ ọmọ oníṣẹ́ kọ́mọ babaláwo míì, ó gùdù ju ẹni tí bàbá ẹ̀ jẹ́ professor lọ. So àwọn náà kú lọ́pọlọ.
Tó bá fẹ́ gbé orò jáde lọ́sàn gangan, ó máa ní bó ṣe máa bá dé. Ṣé gbogbo ìgbà ló ń ṣẹlẹ̀ ni? Ṣèbásìkò táwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tó bá ní kó lọ ṣe ni, àbí ṣe fẹ́ pàṣẹ ṣe rẹ́ nílẹ̀ Yorùbá ni? Lára àwọn ìṣẹ̀ṣe wa, ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá ni wípé kó gbé orò lọ́sàn-án nígbà táwọn alálẹ̀ tó bá ní kó ṣe é. Ẹ wá pàṣẹ nísìnyí pé ẹ ò pẹ́pẹ́sẹ́ o, kọ́ máa okòwò ọ̀sán nílẹ̀ Yorùbá, kó fagilé pé ayé páyọ̀làjú la wà, ọ̀làjú tá a gbà tó ń bà nǹkan jẹ́. Ṣé wọn lajú ní India ni? Ṣé wọn lajú ní Babylon ni? Ṣé wọn lajú ní China ni? Ṣé wọn lajú ní Indonesia? Ṣé wọn lajú ní Benin Republic? Ṣé wọn lajú ní Ghana? Ṣé wọn lajú ní Togo? Ṣé wọn lajú ní Mali? Ah, kẹ̀yìn olórí wa lè Yorùbá, ẹ ti ń sùn o. Ẹ̀yin afọbajẹ, ṣé kò ṣe pé tí ń gbàbọ̀dè? Kẹ má bínú o. Kẹ̀yìn afọbajẹ, kódà pé tí ń gbàbọ̀dè. Kọ̀rọ̀ yìí ju ẹnu mi lọ, ṣùgbọ́n mo sọ kó lè wà nínú ìtàn pé ọmọkùnrin kan ó sọ báyìí. Ó dẹ̀ máa wù mí kẹ́yìn bàbá wa, ẹ̀yin bàbá wa tí ẹ jẹ́ afọbajẹ, ẹ ṣàtúnṣe nílẹ̀ Yorùbá, ẹ ṣàtúnṣe. Ẹ jẹ́ kí Ifá máa sọ̀rọ̀, ẹ jẹ́ kí Ifá máa fọhùn, kó máa ró lọ́kàn láàrin èmi àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Torí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọn ò ní yan ẹni tó máa wá gbógun tàwọn, ó dá mi lójú, kó máa rókì. Àwọn aláìlẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn ìṣẹ̀dálẹ̀ Yorùbá, wọn ò ní ẹ́bà ní kẹyàn ọba tó máa gbógun tàwọn. Aṣáwọn Yorùbá fíìmù, ẹ lọ wo gbogbo ọba tó bá gbógun tìṣẹ̀ṣe, ìgbẹ̀yìn wọn ò kí ń da. Ọba Ọ̀jájá tí yóò ní rí bẹ́ẹ̀ o. Ẹ má jà tójú ṣẹ̀ṣe mọ́lẹ̀. Ẹ má jẹ́ ká sọ pé torí ọ̀làjú táwọn alálẹ̀ bá wá ní kó gbóró bọ́ta lọ́sàn-án, kí ẹ wá ní kó sáyè. Ilẹ̀ Yorùbá láwa fà, ilẹ̀ Yorùbá láwa. A sí ní Kaduna, a sí ní Katsina, a sí ní Kutuwenje, a sí ní Kano, ayẹjẹjẹjẹjẹjẹ, a sí ní Zamfara, a sí ní Maiduguri. A ó mà ṣe o. Ilẹ̀ Yorùbá, ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ má wò wá ràn. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ gbéra dìde kẹ wá gbèjà ara yín. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ gbéra kí ẹ wá gbèjà ara yín. Torí kódà pé àwọn tí à ń wò gẹ́gẹ́ bí olórí tí wọ́n já sojú yín, ó dà pé wọ́n ti gbàbọ̀dè. Ah, ó dà pé wọ́n ti gbàbọ̀dè. Ó dà pé àwọn afọbajẹ gan wọn ò tẹ̀lé ọ̀rọ̀ Fá mọ́, wọn ò wo odù mọ́. Kó máa rókì, kó máa rókì, kó máa rókì lọ́kàn gbogbo ẹ̀yin afọbajẹ nílẹ̀ Yorùbá. Ẹ wo lórí bu kọ́ máa mú gbóyìn náà tó ń pera ẹ̀ ní Olúwo. Ẹ wo bó ṣe ń ṣèṣẹ̀ ṣe, ó wá lè ti yí padà o. Ẹ wo bó ṣe kẹ̀yìn síṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. Ìgbà tó jẹ́ pẹ́ ní jẹ́ kí Ifá sọ̀rọ̀, eléyìí máa jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo ẹ̀yin afọbajẹ́ nílẹ̀ Yorùbá. Tó bá tún wù yín, tẹ́ bá tún fẹ́ yan àwọn ọba míì, kọ́lọ́wọ́n àti ẹ̀bá yín ṣe tó jẹ́ àwọn tó máa nà yín mọ́ nílẹ̀ máa yàn. Á ò kí ló dé? Ẹ dẹ̀ fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́ kíkí gbogbo yín tó wá bí rọ́ọ̀lù. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ẹ̀yin lọ́ba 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 tẹ kẹ̀yìn síṣẹ̀ṣe, tẹ kẹ̀yìn sílẹ̀ Yorùbá, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé táwọn baba ńlá baba yín bá ṣe báyìí, ẹ ní dé bá pò yìí. Ọ̀pọ̀lọpọ̀ yín kẹ̀dẹ̀rẹ̀, ẹ mọ àjẹ́ndà Fúlàní. Tẹ bá mú àjẹ́ndà àwọn ará bí yìí, ẹ ní dọ́rọ̀ ẹ̀wò láṣà. Àwọn Fúlàní tó jẹ́ wípé káwọn nǹkan ìṣẹ̀ṣe tí wọ́n mọ̀ ta ní lọ́wọ́ ló ń jẹ́ kó máa bẹ̀rù wa. Ẹ wá ń já ráǹkì wa, ẹ ń já ráǹkì àwọn kẹ̀ ń já ráǹkì àwọn onílẹ̀. Ah, ó mà ṣe o.
Ọmọ Yorùbá ni wá o. Kábíyèsí ọba ẹni, Ọba Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá ìṣẹ̀kàn, bàbá, ẹ lọ ṣàtúnṣe. Ẹnu tí ń kùn yín jù. Kábíyèsí, ẹnu tí ń kùn yín jù. Ẹ kì í ṣọba olóṣèlú o. Bóyá ẹ mọ kò tẹ wà, Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀nìrìṣà, ọba gbogbo ilẹ̀ Yorùbá ni o. Ọba tó ba lórí ọba gbogbo ilẹ̀ Yorùbá òun lẹ jẹ́. Ẹ kì í ṣọba Tinubu o, kẹ́ ẹ ṣọba APC o, ọba ilẹ̀ Yorùbá ni yín. Àwa tá a dẹ̀ jọmọ yín tá à ń wò yín lókèrè, àwa la lè bá yín sòótọ́ ọ̀rọ̀, torí àwọn tó súnmọ́ yín, wọn ò ní sòtítọ́ ọ̀rọ̀ fún yín. As a matter of fact, báyìí tó bá fẹ́ gba Yorùbá nation yìí, ó jẹ́ kọ́ ní ìrìṣà wà nù number one person. Àwọn ló yẹ kó jẹ́ number one person tó máa dìde tó pé ó yá, nǹkan tó tọ́ ni. Ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn káàkiri. Ẹ má jẹ́ kábíyèsí, ẹ má sọ pé bí àtúrà àwọn ọmọ yín wà ń lo òyìnbó. Àwa tí ò ń ṣe ẹ̀yìn lẹ bí wa tájọ́ ọmọ Yorùbá, bóyá ẹ̀ mọ̀, ọmọ yín làwa náà jẹ́ ẹ̀. Ẹ wo bó ṣe ń fojoojúmọ́ pa wá, kẹ wo bó ṣe ń bá àwọn àǹtí wa sùn káàkiri, kẹ wo bó ṣe ń tó ń kidnap àwọn èèyàn wa, tó ń gba ransom. Àwọn the same Fúlàní, wọ́n dẹ̀ tún dúró dúró pé kò sí kankan tá a fẹ́ ṣe. Àwọn wálẹ̀ yìí, bàbá wa wá lọ ń ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ wọn. Òun ló fi wò wá pé à serious. Òun làwọn Fúlàní ẹ fi wò pé àjámọ̀ nǹkan kan nígbà tó jẹ́ yìí bàbá wa tó jẹ́ ká fẹ̀yìntì, ẹ̀ ń ṣe kúbẹ́kúbẹ́, ẹ̀ ń ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ àwọn Fúlàní yìí ni. Ọba mélòó nílẹ̀ Yorùbá ló lè pàṣẹ pé kí pé Buhari, mo fẹ́ rí ẹ? Ọba mélòó ló lè sọ nílẹ̀ Yorùbá lè níyì? Ọba mélòó ló lè pàṣẹ pé President Muhammadu Buhari, by ọ̀la mo fẹ́ rí ẹ nílé-Ifẹ̀? Tí Ọọ̀ni Ìrìṣà bá fẹ́ invite Buhari, mo fi Ọlọ́run búra fún yín, ó máa gbéra lọ sí Àbújá ni. Wọ́n á tún lọ bẹ́ẹ̀ ni kó tó wá. Tó bá tún máa wá, ó máa tún wọ́n yàn wá ní. Wàláì, ó di party mélòó tó ní ṣe títí ẹ rí Buhari bẹ̀rì. Bóyá wá lè wà o, ṣùgbọ́n mi ò tí ì rí. Àwa Yorùbá a ti tara wa lọ́pọ̀ jù. Mo fi Ọlọ́run búra fún yín, a ti tara wa lọ́pọ̀ gan-an. Òun wá ní kò jẹ́ káwọn kinní burúkú yìí kí wọ́n ká wá kún nǹkan kan mọ́, torí pàwá fún ara wa gan a ti kérera wa. Ẹ wọ àwọn Emir of Sokoto, kẹ́kẹ́ wọ àwọn Sultan of Sokoto, ẹ wò wọ́n, kẹ wọ àwọn emir àwọn ilẹ̀ Haúsá, kẹ wo bí àwọn president ṣe máa ń gbé wọn gẹ́gẹ́gẹ́gẹ́. Àwọn ló ń pàṣẹ Nàìjíríà. Ẹ mọye oil well tí kọ̀ọ̀kan nu wọn ní ni ká mọ̀ bóyá ti fẹ́ yìí náà o, ṣùgbọ́n kò dáa tó. Kẹ wo ìyàbò bó ṣe ń jẹ́ àwọn ọmọ yín ilẹ̀ Yorùbá. Mo rántí jọ́ táwa Yorùbá Nation táwa ṣe rally níwájú ọ̀dọ̀ yín, tẹ ní káwọn ọmọ ọ̀ta kí wọ́n lé wa, tó ṣá àwọn èèyàn wa, tí ó lè jẹ́ kó rí bẹ́ẹ̀. Oúnjẹ tí a gbé wá, ẹ wo bí àwọn ọmọ àdúgbò yín, àwọn ọmọ tí wọ́n ń gbé nítòsí palace, ẹ wo bó ṣe ń bá àwọn èèyàn wa jà sóúnjẹ. Oúnjẹ tá a sè wá, tá a pín fún àwọn èèyàn wa tó tẹ̀lé àwọn èèyàn wa wá. Ẹ wo bí àwọn ọmọ Ilé Ifẹ̀, ẹ wo bí wọ́n ṣe ń bá wọn du oúnjẹ, tó ń tọrọ oúnjẹ. Ẹgbẹ́ fún wa lóúnjẹ, ẹgbẹ́ ṣe gbà oúnjẹ tí ẹlòmíì jẹ kù sílẹ̀ ńlẹ̀, kẹlòmíì máa wá gbé ládùúgbò tó bá ń gbé. Ó burú jáì, kò tí máa ṣe o. Wẹ́ kèmí mọ̀ pé tá bá gbalẹ̀ Yorùbá, tá bá gbalẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá, gbogbo àwọn nǹkan yìí àkàtúnṣe máa bá, torí kò tiẹ̀ ní sẹ́ni tó máa lóun fẹ́ lọ, pé òun fẹ́ lọ tò síwájú ilé ọba kó pé bí ń pa òun, torí everybody máa wà òkè. Ọrọ̀ ajé tó wà nílẹ̀ Yorùbá, mo fi Ọlọ́run búra fún yín, kọ́mọ Yorùbá kọ̀ọ̀kan máa ṣiṣẹ́, kọ́ máa fún wọn l'allowance. Ilẹ̀ Yorùbá tó bọ́ àwa ọmọ Yorùbá láì ṣiṣẹ́ kankan. Ẹ lọ wo Dubai lẹ́lẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ wo àwọn ọmọ wọn bó ṣe ń gbádùn bí ìranu ṣúgà. Káwọn developed country kan wà bí US, bí Germany, Canada, tó bá jẹ́ citizen, tí ó bá ń wù ẹ́ kó ṣiṣẹ́, ó ṣiṣẹ́ ni, wàá máa lọ food bank káàkiri, wàá máa jẹun.
O lè máa wà satisfy. Òyìnbó ń ṣiṣẹ́ láti lè wà satisfy ni o. Òyìnbó ò ṣiṣẹ́ pé láti lè rí nǹkan jẹ. Yes, kò dẹ̀ sóyìnbó tó máa ríṣẹ́ gan tí ò ní ṣe. Iṣẹ́ mélòó ló wà nílẹ̀ Yorùbá lè níyì? Ọba wa, Ọba Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá, bàbá mi ò rí yín fín. Tó bá dàbí àrífín, kẹ bá mi fi ṣoṣùn, kí ẹ fi pawọ́ báyìí, kí ẹ fi para, torí pé dídákẹ́ tá à ń dákẹ́, ó ń bà nǹkan jẹ́ gan lẹ̀ Yorùbá. A dẹ̀ ti wá rò pé bóyá torí a dákẹ́, ẹ̀ mọ̀, torí pé ẹ mọ̀ pé ojú ọba máa ń di, ọba máa ń busy bọ̀. Ẹ̀kọ̀ọ̀kan táwọn ọmọ yín bá ń jáde, tí a bá ń jẹ́ kẹ́ ẹ mọ̀ báyìí, tá à ń sọ síta gbangba, ẹ̀ ṣàtúnṣe. Kẹ́ wo báwọn ọmọ yẹn ṣe ń já sóúnjẹ. Kó jẹ́ kí n play fídíò yẹn fẹ́yìn tẹ́ ń wò mí, kẹ́ lè rí bọ̀. Tẹ́ bá fẹ́ rí, kẹ́ lọ sórí Mass B TV, kẹ́ lọ back page yẹn, kẹ́ lọ sí video line, kẹ́ lọ ìsàlẹ̀ ìsàlẹ̀ ìsàlẹ̀, kẹ́ rí fídíò yẹn. Ká ní mo mọ̀ kí máa sọ̀rọ̀ dé ogbó bẹ̀ yẹn ni mi bá ti provide fídíò yẹn lẹ̀. Àwọn ọmọ tó wà níwájú palace ṣe ló ń tọrọ oúnjẹ, oúnjẹ táwọn ọmọ tó wá ṣe rally tí wọ́n gbé wá, àwọn boys yẹn tún bá wọn jà sóúnjẹ. Ṣe ẹ̀ kó rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè? Ìyẹn lásán, ìtìjú ló yẹ kó jẹ́ fún Ọ̀nìrìṣà pé àwọn ọmọ àdúgbò àwọn wọn ń tọrọ oúnjẹ ni, táwọn dẹ̀ wà nílùú. Ṣèbí nǹkan tí Chief Sunday Igboho ṣe dìde nìyẹn, pé kí gbogbo wa jọ wà òkè. Lóòótọ́ kọlá ò lè kárí, ṣùgbọ́n kò wá nǹkan tó fi lè mú ebi tébi ò kárí, so ọlá náà ò lè kárí. So dájúdájú kò jẹ́ kẹ́ni tébi máa pa wà. Tówó bá tiẹ̀ kárí, kò jẹ́ kébi kárí. Tí gbogbo wa ò bá jẹ́ billionaire, kò jẹ́ kí ara ẹni tí ò ní lè rí nǹkan tó máa, tí ò ní ní nǹkan tó máa lè jẹ nílẹ̀ Yorùbá ní àdúró ọrọ̀ tọ́lọ́run fún wa nílùú yìí. Kẹ̀yìn ọba yìí náà lẹ jókòó lé, kẹ máa lọ sí Àbújá, máa lọ gba Ghana must go. Nǹkan tí wọ́n dẹ̀ fún ẹ̀yin ọba yìí, ó dàbí ẹni tí báàgì rice kan tọ́ sí, tó wá mú ìkànnà báyìí, kò ṣe pọ́ mọ́wọ́ báyìí o, kọ́ wá mú ìkànnà kí wọ́n fi mú rice kóró kan, kọ́ wá mú lé lọ́wọ́, tàbí kí wọ́n mú agolo kọ́ fi bu rice fún ẹni tí báàgì rice ńlá, rice báàgì ńlá mò ń sọ o, ẹni tó tọ́ sí, kọ́ wá mú agolo kọ́ fi bu rice kan fún, kó sè é, kó sè é, kó jẹ́ lẹ́ẹ̀kan, kí kó rò pé òun ti yó, kínú ẹ̀ máa dùn, kó máa wá máa ṣàdúrà fẹ́ni tó fún, tí ó mọ̀ pé wọ́n tún ń rẹ̀ òun jẹ. Irú ẹnìkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọba wa yìí, ẹ̀yin náà ẹ wò, èló ni salary tí gọ́ọ̀mẹ̀ntì fún àwọn ọba ṣọ́ọ̀bù? À, ó mà ṣe o, à ní rí jù báyìí lọ. Ṣùgbọ́n kí a tó lọ, kẹ́ ẹ jẹ́ ká dọ̀dọ̀ tó gbogbo nǹkan tó dáa ó fẹ́ àdúrà, ìtí ò dáa náà ó fẹ́ àdúrà. So nítorí ẹ, ẹ ká dọ̀dọ̀ bàbá wa prophet, bàbá wa prophet, ẹ ká dọ̀dọ̀ wọn kí wọ́n gbàdúrà fún wa, nítorí pé kí lot of people gan tiẹ̀ máa ń sọ pé àpé mi kì í dárúkọ prophet, kí ló dé, kíníkan kíníkan. Orúkọ bàbá wa ní Prophet Taiwo Ṣólẹ́yẹ. Bàbá wa yìí, àìmọye àwọn èèyàn tí wọ́n ti testify síṣẹ́ Olúwa, sí gbígbàdúrà. Torí ẹ̀, àìmọye àwọn èèyàn ló máa pè àpá àwọn ní problem kíníkan kíníkan. Àìmọye tí mo ti connect mọ́ babaláwo, àìmọye tí mo ti connect mọ́ pastor, àìmọye tí mo ti connect mọ́ aláàfáà. Kò lè ṣẹ́ni tí mo connect tó máa sọ pé bóyá àwọn tí mo connect òun mọ́ wọ́n ṣiṣẹ́ fóun kò dáhùn. So kẹ́ẹ̀ka dọ̀dọ̀ bàbá wa nu Olúwa.
Masali kaori baya kasaida ya gaba. Bọ́ọ̀rọ̀ àṣẹ láti òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Á, ẹnì agbára mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tó lọ́wọ́ rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí.
Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wọ́n mísà, tó o bá pe wòlíì, wọ́n kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ̀ rán sí mi rè. Wọ́n mísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúrà, jájọ gbàdúrà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúrà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ.
Àmín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí kẹ́ ń gbàdúrà fún ọ, kí n lè sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gẹ́gẹ́ tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427. +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àmín.
Gbogbo ibi tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Okòhun bàbá wa la gbọ́ yẹn. Ẹ jẹ́ ká ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ jẹ́ kọ́lọ́run dá sọ̀rọ̀ yìí, kọ́lọ́run dá sọ̀rọ̀ gbogbo wa o, ṣùgbọ́n tá a bá tún fẹ́ pé ẹ mọ̀ a lè máa fi gbẹnu sọ̀rọ̀, kẹ́ bá wa pé bàbá wa prophet. Ọlọ́run jẹ́wọ́ agbára ẹ̀ nínú ayé bàbá. Àìmọye àwọn èèyàn tí wọ́n dẹ̀ ń dúpẹ́ lágbára Ọlọ́run ẹ̀ kẹ̀yìn náà á dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa. Ẹ ṣé, àdúpẹ́ lẹ́ẹ̀kan sí. Èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Bearer for all the bad leaders, aka Alógúnmáṣekà, ọmọ Ògún bíyì. Ìtẹ́mìsọ lẹ́nìí àsọgbé ni, nítorí pé oko olúmukú ló kọ́ tá à ń pè fá. Wọ́n ní àkí ń béèrè aṣọ dúdú lọ́wọ́ odù ilé, bẹ́ẹ̀ sì ni àkí ń béèrè aṣọ àkísà lórí àkìtàn. Bẹ́gùn bá ṣeré, bó bá ṣe bí ọ̀nà gbàrẹ́ la ti ń foríjì. Ìtẹ́mìsọ lè níyì kẹ́yìn àjáyé kẹ́ ẹ foríjì mí. Ìtẹ́mìsọ lè níyì kẹ́yìn aláyé, kẹ́yìn ẹlẹ́yẹ ayé kẹ́ ẹ foríjì mí. Ìtẹ́mìsọ lè níyì ẹ̀yin arógbá aṣọ má kanlẹ̀ kẹ́ ẹ foríjì mí. Ẹ̀yin abánijà má fara kan ni kẹ́ ṣe kí ni kẹ́ ẹ foríjì mí. Ẹ̀yin awá sọ́jà má dàpọ̀ mérò, ẹ fi oríjì mí. Ẹ̀yin ají má jẹun tó léegun, ẹ foríjì mí. Ó ti rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló sì tó pé tí iwájú bá gẹ̀ràn èrìgì àgbà. Ẹ ṣé,